As e dey sweet us, e dey pain dem. E dey sweet us, e dey pain dem. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire lénìí, ẹ jẹ́ ká tó tẹ kórópọ̀n àwọn àáfàá yẹn dáadáa. Bá ṣe ń ra kórópọ̀n wọn lẹ́nu ijọ́ mẹ́ta yìí, orí wọn ti ń pé, wọ́n ti ń mọ̀ pé a wèrè gidi lọ wọ́n. Àwa ni wọ́n ń pè ní wèrè tẹ́lẹ̀, tó ń pè wá láláṣìṣe. Àṣírí tí wọ́n ti wá tú báyìí pé a àwọn gangan ni wèrè, àwọn ni aláàrùn ọpọlọ, àwọn gangan ni dìgbòlugi. Ìyẹn àwọn wo? Àwọn mùsùlùmí. À ń sọ pé wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, ọlọ́pọlọ dúdú òun ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ òun ló ń ṣe ìsìláàmù, onígángangan òun ló ń ṣe ìsìláàmù o. Ẹ súnmọ́ bí ẹ̀yin aráalé, ẹ súnmọ́ bí ẹ̀yin ará oko. Àwọn àáfàá 1,000 akéwùtọrọ jẹ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà tó ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tá máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tó máa ru gbogbo pọ́nrẹ́ Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù karùn-ún fún àìmọye ọdún, fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, fún ìgbà tó ti pẹ́, ìgbà tó ti gùn bí ọ̀pá àbọ̀n lọ́ ti ń bú àwọn baba ńlá kú bàbá wa, tí wọ́n ti ń pè wọ́n lópònú, tó ti ń pè wọ́n ní afọ́fúngbẹ̀mù, tí wọ́n ti ń pè wọ́n ní aṣièrè, tí wọ́n ti ń pè wọ́n ní ọ̀sìnwín ònìyàn, tí wọ́n ti ń pè wọ́n lálájì ṣe. Àwa ọmọ àrọmọdọ́mọ àwọn bàbá òyì àti wá ṣe kí ni, a ti pe àrò àtọ̀dọ̀fin inú tiwa papọ̀ wípé ẹ jẹ́ ká dáàbò bo ilẹ̀ káàárọ̀ òjíire, nítorí pé kí ni, Yorùbá ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah, Muhammadu, Quran, àdìsí Saudi ni wọ́n mú sẹ́nu, ìmúra Lárúbáwá ni wọ́n mú, sálúbàtà Fúlàní ni wọ́n ń wọ̀. Wọ́n wá lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn olórí burúkú má ṣàǹfààní ọmọ káàárọ̀ òjíire kan tó ti fún ní pínọ́ọ̀tì pé kó máa balẹ̀ bàbá tiẹ̀ jẹ́, tó wá fi ń fún àwọn baba ńlá kú bàbá àwọn ancestors wa, tó wá fi ń fún wọn lórúkọ burúkú, tí wọ́n ń pè wọ́n lórúkọ tí ò dáa, tó ń ṣàlè bastardize wọn, kọ́ demonize wọn, ká má lè rí ohun tó dáa nípa wọn. Àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire, èmi mọ̀kádàmọ́ álímọ̀ ọkọ̀ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí álímì álímì ọ̀dàlẹ̀ baba ńlá kú bàbá àwọn Fúlàní, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé KOTV, álímì ọ̀dàlẹ̀ baba ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin. Kí n sọ délẹ̀, mo ti wá decide pé ilẹ̀ bàbá tèmi ò ní bàjẹ́ lójú ayé mi, àyàfi tí mi bá sí mọ́. Gbọ́ngbọ́n ìlòkè ògbè gbọ́ngbọ́n 20 ọdún lẹ́ni, gbọ́ngbọ́n ìlòkè òkè gbọ́ngbọ́n 50 ọdún lẹ́ni, gbọ́ngbọ́n òkè òkè gbọ́ngbọ́n. As long as bá ṣe wà láyé, màá máa jà sójú ọ̀nà ilẹ̀ àti tú ilẹ̀ káàárọ̀ òjíire sílẹ̀ lóko ẹrú. Àwọn ọmọ mi, màá tún fà á lé wọn lọ́wọ́ káwọn náà máa jagun sójú ọ̀nà ìtúsílẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire. Lénìí, a fẹ́ ka àwọn àyọkà kan nínú ìwé àwọn ìmàle, ìwé tó ti fi kó àwọn baba ńlá kó baba wa lẹ́rú ọpọlọ, tó sì tún fi ń kó àwọn ọmọ wa lẹ́rú ọpọlọ nísìnyí. Gbogbo àwọn irọ́ burúkú tí wọ́n ti pa fún wa, àwa náà ti wá kàwé, àti ka kéwú, àti gboyè nínú kéwú kíkà báyìí sí, àti lọ kéwú, àti mọ̀túnmọ̀ ẹ̀, àti rí àṣírí kéwú gangan. Ẹgbẹ́ àpótí kẹsúmọ́ bí kẹwàá gbọ́ làbárí ẹnu mi. À ń sọ wípé kí ni, wèrè ló ń ṣe ìsìláàmù, òsínwé ènìyàn ló ń ṣe ìsìláàmù, aṣèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, aláàárọ̀ ọpọlọ ló ń ṣe ìsìláàmù. Bẹ́ẹ̀ làwọn kan ń kígbe pé orúkọ tí ò dá ní. Now, ẹ wá jẹ́ ká ka àwọn àyọkà kọ̀ọ̀kan nínú àdìsí àwọn ìmàle, ká wá jọ fojú wò bóyá wèrè ló ń ṣe ìsìláàmù lóòótọ́ lóòótọ́ àbí wèrè kọ́. Pápápá, ẹ jẹ́ ká lọ sínú Riya Asalin 748. Kí ló sọ? Kab bin Malik ló gba àdìsí yìí wá. Qala ra'ayta Rasulullahi sallallahu alayhi wa sallam ya'akal bisalasa as-sabah fàìsà farag laqaha. Kab bin Malik tó gba àdìsí yìí wá, ó sọ pé kí ni, òun rí òjíṣẹ́ ńlá wa Muhammadu Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ́n bàbá Fatima, ọkọ ọmọ 6 years old Aisha, ọkọ ṣúgà mọ̀mí Khadija. Ó sọ pé òun rí i tó ń fi gàgà ìka òun rí òjíṣẹ́ ńlá Muhammadu tó ń fi gàgà ìka mẹ́ta tó fi ń jẹun. Ṣe pé ìyẹn ni àwọn mùsùlùmí kan ṣe ń sìn wípé ìka mẹ́ta lẹ gbọ́dọ̀ fi máa jẹun. Ẹ jọ̀ọ́, báwo ni a ṣe fẹ́ fi ìka mẹ́ta bu òkèlè? Báwo ló ṣe fẹ́ fi ìka mẹ́ta wé àbùlà? Báwo ló ṣe fẹ́ fi ìka mẹ́ta di ẹran mú? Báwo ló ṣe fẹ́ fi ìka mẹ́ta gbé síbí láti mu gàrí? Báwo ló ṣe fẹ́ fi ìka mẹ́ta jẹun?
Ṣé Ọlọ́run tó dá wa, tó fún wa ní ìka márùn lọ́wọ́ ọ̀tún, márùn lọ́wọ́ òsì, ṣé ó ya wèrè ni? Ẹ jọ̀ọ́, ìka méjì tó kù, kí ni ká máa fi ṣe o? Ẹ jọ̀ọ́, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ máa dé o. Pápápá, ẹ jẹ́ ká sáré lọ sí Sahih Al-Bukhari 5445. Kí ló sọ? Sáàdì ló gba àdìsí yìí wá. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam man tasabbaha kulla yawmin sab'a tamaratin ajwatan lam yaduruhu fi zalika al-yawmi summu wala sirrun. Òjíṣẹ́ Allah sọ fún Sáàdì bíbá wípé kí ni ẹnikẹ́ni tó bá jẹ date, ṣe mọ kí ni balaha ní Lárúbáwá bọ̀, àwa Yorùbá ní kílẹ̀ káyà máa ń pè ní dàbídùn. Tó bá ti jí láàárọ̀, tó bá ti jẹ méje o, wọ́n ń sàsí ẹni o, àbí o jẹ májèlé o, kò ní affect ẹ. Jọ date, gbogbo wa la mọ̀ pé èso ni tó ní kóró nínú bẹ́ẹ̀, ó máa ń dùn bíi ṣúgà. Èso Lárúbáwá ni, gbogbo ilẹ̀ Lárúbáwá pátápátá lẹ ti máa bá a. Ìgbà àwẹ̀ lẹ máa ń rí ní Nàìjíríà yẹn, bọ̀ tiwọ́ tó bá gbélé Lárúbáwá, ó máa ń wà 24/7 ní. Tó bá nídìí ẹ̀ ní store, ní ọjà ni wàá rí rẹpẹtẹ. Oríṣiríṣi ọ̀nà ló ń gbà ṣe. Muhammadu wa ń sọ fún wọn báyìí pé kí ìwọ tó bá lè máa jẹ méje méje lójoojúmọ́, tó bá sàsí ẹ àbójẹ májèlé ni, wípé kò ní mú ẹ. Ẹjọ, kí ni èso date tó yẹ pé ṣúgà ni, kí ló ní í ṣe pẹ̀lú pé wọ́n ń ṣàṣeyàn àti pé èèyàn jẹ májèlé? Nígbà tí Muhammadu jẹ májèlé, ṣé òun rántí jẹ date ni? Àbí nígbà tó dẹ̀ ti rí pé òun jẹ májèlé, kò ṣe wá jẹ èso date bálá, èso dàbídùn yẹn, kó kí ó lè bá subside pains tó ní àti gbogbo ìfun ẹ̀ tó ń rẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn? Kí ló fà á tí ò lo as antidote nígbà tó jẹ? Kẹ́ lè mọ̀ pé wèrè gidi ló ń ṣe ìsìláàmù. Tó wọ́n máa ka ilé ìfún ẹ o. Àbí tíṣọ́ wa ti sọ fún ẹ rí pé èso kan nílẹ̀ Haúsá, nílẹ̀ Lábáwá, ìtọ́ ẹ pé èso ànábì ni, tó o bá ti jẹ́ báyìí, àṣàsí kan ò lè rìn. Tó o bá ti jẹ́ báyìí, májèlé kankan ò lè ṣiṣẹ́ lára ẹ̀. Wọ́n ti sọ fún ẹ rí. Jọ wọ́n náà dẹ̀ gba ilé ìgbọ́. Ṣé òórí ó dàbí ìgbà tí wọ́n sọ fún yàn pé tí èèyàn bá ń jẹ máńgò ta ní nílẹ̀ wa, gbé tó bá ń sàṣì ẹ, kò ní ṣiṣẹ́. Ìwọ náà kàn wò ó, kàn gbé sọ́pọlọ. Ṣé wèrè kan ló ń ṣe Islam báyìí? Ẹ máa dé o. Ẹ jẹ́ ká sáré lọ sínú Jami Àtẹ̀mídì 2550. Kí ló sọ pápápá? Àlí ló gba àdìsí wa látẹnu Muhammadu. Inna fil jannati lasuko mọ́ fi àṣírọ́hù wàlá báyìí ń ilá suwárọ̀ min nàrọ̀jàlẹ̀ wà nàṣáì fàìzà àṣtàhà àrọ́júlò sọ̀rọ̀tán dàkálà fìhà. Àlí ó sọ ń bèbà yìí pé òun gbọ́ lẹ́nu òjíṣẹ́ ńlá Muhammadu tó sọ pé kí ni nínú ọgbà ìdẹ̀ra, ilé ìtura tó ń pè lálùjọ náà tí wọ́n sọ pé ó wà lọ́run, tí gbogbo àwọn ìmàle tí wọ́n ń lọ nù ibẹ̀ lọ́ máa dóra wọn. Ó ní pé kí ni òjíṣẹ́ ńlá Muhammadu sọ pé ọjà wà nínú ibẹ̀, wípé kí ni ọjà yẹn kì í ṣe pé wọ́n ń tà wọ́n rà níbẹ̀ yẹn, àyàfi àwòrán ọkùnrin àti obìnrin ni wọ́n display síbẹ̀ bíi museum. Àmọ́ ọjà ni, tó bá ti wá wọnú ọjà yìí, àwòrán ẹni tó bá ń wọ̀ ẹ́ kó o dó, òun ló máa bá ń bẹ̀. Wàá kàn wọnú àwòrán ẹni, wàá lọ máa do nínú àwòrán. Òjíṣẹ́ ńlá Muhammadu ló ṣe lè. Ẹjọ́, ṣé kò ń ṣe ọ̀rọ̀ wèrè lélẹ́yìí kí wọ́n sọ fún ẹ wípé ọgbà àlùjọ náà tẹ́ ń lọ, ọjà wà ń bẹ̀, ọjà yẹn o, ẹ máa kàn rí fọ́tò àwọn èèyàn ń bẹ̀ rẹpẹtẹ. Ìwọ obìnrin tó bá rí ọkùnrin tó like nínú fọ́tò yẹn, wàá kàn kó wọnú fọ́tò yẹn ni, á lọ dó ẹ nínú fọ́tò. Kò bá jẹ́ pé ìwọ ọkùnrin náà ló rí ọmọ ẹ̀lẹ̀ tó ṣọyàn bàǹbà, tó ṣe ìdíra bàtà, tó wú àwòrán ẹ̀, ipe wàá wá kó wọnú àwòrán yẹn lọ pé wàá wá lọ do nínú àwòrán. Ẹ jọ, ṣé kò ń ṣe ọ̀rọ̀ wèrè lélẹ́yìí? Ǹjẹ́ ṣé wèrè ló ń ṣe ìsìláàmù àbí wèrè kọ́? Inú ìwé àwọn ìmàle ló wà. Ǹjẹ́ ṣé wọ́n kà sẹ́ létí kò lè máa mọ̀ pé nígbà tó ń sọ pé Muhammadu ya wèrè fún ọ̀rọ̀ ọdún 3, wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ nígbà tó ya wèrè yẹn, òun ni wọ́n ń pè ní Kùránì. Wọ́n sọ pé irọ́, ara ọ̀rọ̀ tó sọ náà lélẹ̀. Ẹ bá bá a ká lọ. Ẹ jẹ́ ká tún sáré fò pápápá lọ́rùn Sahih Muslim 2084. Kí ló sọ? Jabir bun Abdullah ló gba àdìsí wa. Qala lahu firashun lilrajuli wa firashun limra'atihi wa salisu lida'ifi wa rabi'un lishaytani. Jabir bun Abdullah ó sọ pé òun gbọ́ lẹ́nu òjíṣẹ́ ńlá Muhammadu tó sọ wípé kí ni nínú ilé kan, bẹ́ẹ̀dì mẹ́rin lẹ gbọ́dọ̀ ní ń bẹ̀. Bẹ́ẹ̀dì àkọ́kọ́ ti ọkọ ni, bẹ́ẹ̀dì ẹlẹ́ẹ̀kejì ìyàwó ló ní, bẹ́ẹ̀dì ẹlẹ́ẹ̀kẹta àlejò ló ní, àlejò ẹlẹ́gbàlejò anytime, òun ló lẹ́lẹ́ẹ̀kẹta. Bẹ́ẹ̀dì ẹlẹ́ẹ̀kẹrin ṣètọ́nù ló ní, ìyẹn ṣètọ́nù wọn nílẹ̀ Mẹ́ka o. So ò bá jẹ́ bachelor, tó bá wọn kò tí ì níyàwó, bachelor nìyẹn, o gbọ́dọ̀ ní bẹ́ẹ̀dì mẹ́ta bẹ́ẹ̀ yẹn: bẹ́ẹ̀dì kan fún ẹ, bẹ́ẹ̀dì kan fún àlejò, bẹ́ẹ̀dì kan fún ṣètọ́nù.
Bẹ́ẹ̀dì ṣètọ́nù yẹn, ẹ máa kàn máa tẹ, ẹ máa change bẹ́ẹ̀dì sí ẹ máa tún ṣe. Yàrá ṣètọ́nù ẹ gbọ́dọ̀ ní lọ́tọ̀. Ìyẹn ni Muhammadu sọ nígbà pé so gẹ́gẹ́ bí as a family, ìyàwó tiẹ̀ ó gbọ́dọ̀ ní bẹ́ẹ̀dì tiẹ̀ lọ́tọ̀, ọkọ tiẹ̀ tó jẹ́ baálé ilé gbọ́dọ̀ ní bẹ́ẹ̀dì tiẹ̀, àwọn àlejò wọ́n gbọ́dọ̀ ní bẹ́ẹ̀dì tiwọn, ṣètọ́nù náà gbọ́dọ̀ ní bẹ́ẹ̀dì tiẹ̀. Bẹ́ẹ̀ ṣètọ́nù yẹn, special bed òun dẹ̀rọ ló gbọ́dọ̀ fáyín jù. Inú ìwé àwọn ìmàle òun ló wà, òun la kà. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ leléyìí? Ṣé kò ń ṣe wèrè ló ń ṣe ìsìláàmù báyìí? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ẹ jẹ́ ká sáré lọ pápápá sínú Sahih Muslim 2748b. Abu Ayyub Ansari òun ló gba àdìsí wa. An Rasulullah sallallahu alayhi wa sallam annahu qala lam annakum lam takun lakum sunubun yaghfiru Allahu lakum laja Allahu biqaumin lahum sunubun yaghfiru lahum. Abu Ayyub Ansari ó sọ wípé kí ni òun gbọ́ lẹ́nu òjíṣẹ́ ńlá Muhammadu wípé Allah mọ̀ọ́mọ̀ dá àwọn èèyàn sórí ilẹ̀ alààyè wípé kán lè máa dẹ́ṣẹ̀, kán lè máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ òun ni kó wá máa ṣe àforíjì fún ẹni tó bá wọn òun. Ìbá ṣe pé Allah dá àwọn èèyàn sórí ilẹ̀ alààyè, wọ́n wá kọ̀ wọn ọ̀dẹ́ṣẹ̀, Allah máa pa gbogbo wọn rẹ́, á wá kírètì àwọn tó máa máa dá ẹ̀ṣẹ̀ sínú ilé ayé. So àwọn tó máa máa dá ẹ̀ṣẹ̀ yẹn wọ́n lè máa tọrọ àforíjì lọ́dọ̀ Allah. Inú Allah máa máa dùn tó bá ń tọrọ àforíjì, nítorí pé kí ni àforíjì ẹ̀ṣẹ̀ tẹ́ ń tọrọ yẹn òun ni Allah ń jẹ. Ìtumọ̀ sì ni pé àfàtẹ́ bá bá òbò lọ́wọ́ ẹ̀ tó ti gé, ọyàn lọ́wọ́ ẹ̀ tó ti gé, bírú Abdulrahman Muhammadu Bello ọmọlé alẹ́gẹ̀ Ìlọrin Àfọ̀njá, ọmọ Fúlàní yẹn tó gé Yétúndé Sọlá wà ládé Falú, tó pa ọmọ ọlọ́mọ nípa ìfọ́nàfọ́ṣù, tó ta orí síbàdàn, tó kọ ọwọ́ sínú ògógóró, tó fi ṣàṣejẹ ipò òun fẹ́ẹ́ fi ṣe oògùn owó. Ẹjọ́, ibo ló ti bá Allah sọ pé irú àwọn èèyàn tó ń dá sórí ilẹ̀ lélẹ́yìí kọ́ lè máa wu àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńláńlá, kọ́ máa tọrọ àforíjì lọ́wọ́ òun, kó wá máa ṣe àforíjì fún ẹni tó bá wù òun láàrin wọn? In a nutshell, inú Allah máa ń dùn sẹ́lẹ̀ṣẹ̀. Ẹ wá ń kígbe pé gbogbo ibi tí ìmàle bá ti wà wípé ẹ̀ṣẹ̀ máa ń pọ̀ ńbẹ̀, ìwà burúkú náà máa ń pọ̀ ńbẹ̀. Allah ló sọ pé òun mọ̀ọ́mọ̀ dá eléyìí, Muhammadu ló ń jẹ́rìí Allah nínú bíbá yìí pé kí ni ihun tí Allah fẹ́ gangan leléyìí, pé àwọn ẹlẹ́ṣẹ̀ kan pọ̀ ń lù yẹn nínú Allah máa ń dùn sí, nítorí pé bẹ́ẹ̀ ẹlẹ́ṣẹ̀ bá ṣe pọ̀ tó lọ́run máa tọrọ àforíjì tó, nínú Allah máa dùn sí. Ẹ̀ṣẹ̀ àforíjì ẹ̀ṣẹ̀ tí àwọn mùsùlùmí ń tọrọ ni Allah ń jẹ. Òun làkà yìí, kò ṣe pé àkúrọ́ mọ́. Sahih Muslim 2748b, ìbẹ̀rẹ̀ tí máa bá wọn náà lọ kà á fúnra ara ẹ. Ẹ jọ, ṣé wèrè kọ́ ló ń ṣe ìsìláàmù báyìí? Ǹjẹ́ ṣé kò ń ṣe aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù? Àṣìyàn síwé ònìyàn ló ń ṣe ìsìláàmù o. Ẹ máa bá wa ká lọ. Sahih Muslim 2026, Abu Hurairah ló gba àdìsí yìí wá. Kí ló sọ? Yaqulu qala Rasulullah sallallahu alayhi wa sallam la yashrabanna ahadun minkum qa'iman faman nasiyan falyastaqi. Abu Hurairah sọ wípé òun gbọ́ lẹ́nu Muhammadu tó sọ fóun wípé kí ni ẹnikẹ́ni nínú yín tó bá fẹ́ mumi kò gbọ́dọ̀ mumi lórí ìnàró. Tó bá fi ṣèṣì mumi lórí ìnàró gẹ́gẹ́ bí ìmàle, yálà o mọ̀ọ́mọ̀ ṣe ni ààbò gbàgbé ni, o gbọ́dọ̀ pọn omi yẹn lágídí, o gbọ́dọ̀ pọ̀ níṣẹ́, o gbọ́dọ̀ mumi lórí ìdúró as a Muslim. Àdìsí àwọn òjíṣẹ́ Muhammadu ni, àdìsí àwọn ìmàle ni rádà. Ẹ̀jọ̀, kí ni gbogbo eléyìí? Kọ́ máa sọ fún ẹ pé o gbọ́dọ̀ mumi lórí ìnàró, wípé kí ni tó bá fi mú gẹ́gẹ́ bí ìmàle, dandan ni o gbọ́dọ̀ pọn gbogbo omi yẹn padà. Ẹjọ́, ṣé ọ̀rọ̀ lélẹ́yìí? Ṣé kí wọ́n sọ ilé fún wèrè gan, ṣé wèrè ara ẹ̀ ò ní san? Ká máa wá sọ pé ìwọ tí ọpọlọ tiẹ̀ pé sámúsámú, kọ́ máa sọ fún ẹ wípé kò momi lórí ìnàró, wípé kò dá ẹ̀ṣẹ̀ ní àzìmàle, tó bá fi lè ṣe eléyìí, ó ti ṣẹ̀ sí àlá tó tóbi jù. Ọ̀nà tó lè gbà tí àlá òfin ní pọ́nìṣ ẹ níjọ́ gbéǹde, kí àwọn màlẹ́kà òfin ní fi rí gbóná dá ikùn ẹ lu, kán wá jo gbogbo omi yẹn jáde, ni pé tó bá ti momi lórí ìdúró, yálà mọ̀ọ́mọ̀ ṣe àbó mọ̀ọ́mọ̀ ṣe, kó tètè á pọ̀ padà. Àìjẹ́ bẹ́ẹ̀, inú náà jáná ọmọ ló ń lọ. Òun làdí sì sọ mí báyìí. Ẹ̀yin náà wò, ṣé kò ṣe ọ̀rọ̀ wèrè lélẹ̀? Àwa ń pè yín lórúkọ tẹ́ ẹ jẹ́ gangan, orúkọ tó fìfì tì yín, orúkọ tó gbé ẹ̀sìn yín gangan dúró, wípé wèrè ló ń ṣe ìsìláàmù. Ẹ wá kéyín sókè bí eyín àwàwà, ẹ wá yín sókè bí eyín ọ̀bọ tán ti sun, ẹ wá yín sókè bí eyín ọ̀kẹ́rẹ́ tán ti sun. Ẹ wá ń kígbe wípé kí ni a ṣe máa máa sọ pé wèrè ló ń ṣe ìsìláàmù? Kí la mean? Ẹ máa bá wa ká lọ. Sahih Al-Bukhari 1339, kí ló sọ? Abu Hurairah ló gbàdé sí wa. Ogun, ẹ jẹ́ kí n shorten ẹ̀ fún yín, kí n kàn tún nǹkan tó wà níbí. Òun ni pé kí ni òjíṣẹ́ Allah tó jẹ́ àsàráìlù tó máa ń pa àwọn èèyàn, ó lọ bá.
Mósè, ànábì Muhammadu ló ń sọ eléyìí fún Abu Huraira o, wípé kí ni Àsàráìlú lọ bá Mósè níbi tí Mósè jókòó sí jẹ́jẹ́ ń jẹ́jẹ́, wípé kí ni ẹ mọ̀ pé tí Àsàráìlú bá dé wá báyàn, kò wá gbowó, kò wá gbòbí o, kò wá jẹ, kò wá mu nǹkan yẹn kan ló ní látọ̀dọ̀ ẹ̀, òun ni ẹ̀mí ẹ̀. Nígbà tí Àsàráìlú dé ọ̀dọ̀ Mósè yẹn, ànábì Yísá, wípé òun fẹ́ yọ ẹ̀mí ẹ̀ fòtì, Musa wá wò pé aṣọ ti yá wèrè ni. Bí ànábì Musa ṣe gbé ìgbájú olóyì, bó ṣe gbé fún Àsàráìlú nìyẹn, bí ojú Àsàráìlú kan ṣe yọbọ́ nìyẹn. Àsàráìlú bá jápa padà lọ sọ́dọ̀ Allah pẹ̀lú ojú kan lọ́wọ́ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, wípé kí ni Allah, báwo ni o ṣe rán mi níṣẹ́ sí ẹrú tiẹ̀ pàtàkì tó ya ọ̀nà tó yìí, ó ti yọ ojú mi kan bọ́lẹ̀? Allah bá mú ojú Àsàráìlú padà sínú eye socket ni ó bá fi kún fáyà kó ń sí, ojú Àsàráìlú bá padà sípò. Àsàráìlú bá sọ pé Allah ò lè rán mi sí ẹrú ẹ pé kí n lọ mú ẹ̀mí ẹ̀ wá tí màá lọ, nítorí pé kí ni ẹni tí mo lọ bá lákọ̀ọ́kọ́ tó yọ ojú mi kan bọ́lẹ̀, tí bá tún padà lọ, ó ṣeé ṣe kó pa mí kí n kú fẹ́ẹ́fẹ́. Ìwọ Allah dẹ̀ ti ṣèlérí fún mi pé èmi Àsàráìlú ni máa kú gbẹ̀yìn nínú gbogbo nǹkan tó dá, àmọ́ ó dàbí pé Mósè yìí, ọ̀rọ̀ tó sọ, ó dàbí pé ó fẹ́ yí padà o. Ẹ̀mí òun ọwọ́ Mósè ló máa bọ́ sí tó bá fi ṣe mistake lọ lẹ́lẹ́kejì, nítorí pé Mósè ti sọ fún òun pé kóun má padà wá o. Allah má rán mi lọ sọ́dọ̀ Mósè padà mọ́ o. Allah wá sọ fún Àsàráìlú wípé má bẹ̀rù, má fòyà, ọmọ akin kì í ṣojo. Ó yá, wá gbéra padà lọ sọ́dọ̀ Mósè, kó lọ sọ fún Mósè pé òun mọ̀ pé ẹ̀rù ikú ló ń bà, kò tí ì fẹ́ kú báyìí, àmọ́ oògùn àìkú tí Mósè lè ṣe ni pé kó lọ wá màálùú kan, kó ká ọwọ́ sẹ́yìn màálùú yẹn gẹ́gẹ́ bí ètùtù, kó fi ṣètùtù fún òun Allah fún ẹ̀mí gígùn, wípé kí Mósè gbé abíyá ẹ̀ sókè báyìí, pé irun abíyá ẹyọ kọ̀ọ̀kan ó ṣe déédéé ọdún kan. Irú oye irun tó bá wà lábíyá ẹ̀ ní oye ọdún tí Mósè máa lò sí ìgbésí ayé ẹ̀. Bí Àsàráìlú ṣe sáré padà wá sálẹ̀ nìyẹn, pé wá fún Mósè ní ìròyìn ìdùnnú nìyẹn. Ni Mósè bá sọ pé ah, ló bá ṣe ọ̀gẹ̀, ló bá bá lọ́wọ́, ló bá fara wọn mọ́ra pé ẹ̀hẹ́n, ibo ló forúkọ síṣẹ́ tẹ́lẹ̀ tó fi ń ṣèṣekúṣe, tó fi wá gbẹ̀mí òun, tó bá kí n ṣe pé òun tóun lójú ẹ̀ fọ́ lákọ̀ọ́kọ́ nìsín, ò bá ti mú òun lọ sọ́run àṣàǹtẹ̀. Bí Mósè ṣe jẹ bó ṣe ju sáyé leléyìí o. Ẹ̀yin náà gbọ́, ṣé ọ̀rọ̀ lélẹ́yìí kí èèyàn kan kó gbá ikú lójú, kójú ikú fífọ́ dànù? Ẹjọ́ ṣó ṣeé ṣe? Ẹ̀jẹ̀ yín náà wò, ṣé kò ń ṣe ọ̀rọ̀ wèrè lélẹ́yìí? Jẹ́ ṣé wèrè ló ń ṣe Ìsìlámù àbí wèrè kọ́? Ẹ máa bá wa ká lọ. Sahih Al-Bukhari 3270, kí ló sọ pápápá? Abdullahi ló gbàdé sí wa látẹnu Muhammadu. Qala dhikru inda nabiyyi sallallahu alayhi wa sallam rajulu nama laylahu hatta asbaha qala zalika rajulun fa'ala shaytanu fi asnaihi aw qala fi uznaihi. Abdullahi ó sọ pé òun gbọ́ lẹ́nu òjíṣẹ́ ńlá Muhammadu tó sọ wípé mùsùlùmí kan níjọ́ kan ó sùn sínú mọ́ṣáláṣí mọ́jú. Ìgbà tó máa dijọ́ kejì báyìí, mùsùlùmí yẹn kàn dìde ni, ó kàn rí pé a etí òun ó kún fún omi, ìwò etí òun kìkì omi ni. Ó wá béèrè lọ́wọ́ Muhammadu pé a omi wo leléyìí? Muhammadu wá sọ pé àpé ṣètọ́nù ló tọ̀ sí létí. Ẹ̀yin náà gbọ́, lára nínú àwọn òwe àwọn ìmàle ni kí ṣètọ́nù tọ̀ síyàn létí jọ. Kí ni ṣètọ́nù fẹ́ fi títọ̀ sí yàn létí ṣe gangan? Ẹjọ́, ta ni mo ṣètọ́nù yìí gangan? Torí gbogbo ọ̀rọ̀ tí àdìsá ń kàbọ̀ látàárọ̀, ó ń jọ wọ́n pé ṣètọ́nù èèyàn ni, èèyàn ẹlẹ́ran ara bíi tiwa tó ń gbé nínú Mọ́kà ni, kò gbé níbòmíì ṣètọ́nù yẹn. Báwo ni ṣètọ́nù ṣe máa tọ̀ síyàn létí tẹ́ máa bá àwọn mùsùlùmí náà? Anyway, mùsùlùmí nìkan burúkú máa ń ṣẹlẹ̀ sí ṣá. Nísìnyí àlá ọ̀làjúlẹ̀ kì í ṣètọ́nù tọ̀ síyàn létí nínú mọ́ṣáláṣí o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ, ṣé ọ̀rọ̀ wèrè lélẹ̀ àbí kì í ṣọ̀rọ̀ wèrè? Ṣé ọ̀rọ̀ dìgbòlugi lélẹ̀ àbí kò ń ṣọ̀rọ̀ dìgbòlugi? Ẹ jọ, ṣé kò ń ṣe ọ̀rọ̀ aláàrùn ọpọlọ lélẹ́yìí? Àfẹ́kógún jò ní la fi mú wá díẹ̀ díẹ̀, ìgbà míì a tún máa mú yòókù wá sí rẹpẹtẹ, àlè ká tán. Wèrè ló ń ṣe ìsìláàmù lóòótọ́ lóòótọ́ o, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù lóòótọ́ lóòótọ́, aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù lóòótọ́ lóòótọ́, ọ̀sìnwó ni à ń ṣe èrè ẹ̀dá òun ló ń ṣe ìsìláàmù. Òun tó bá sọ pé gbogbo ohun tá a kà irọ́ ni, reference wà ń bẹ̀, ìwọ náà lọ tẹ̀ sí kó ká fúnra ara tiẹ̀, kò fojú ẹ kò ń gbà bí ojú àlá, kò fojú ẹ kò ń gbà bí ojú ṣètọ́nù, ojú Muhammadu yẹn kí ìwọ náà fi rí. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà, báwo ni o ṣe máa sọ pé onílàákàyè lórí ọpọlọ tiẹ̀ pé o dẹ̀ rí gbogbo nǹkan eléyìí nínú òwe yín, o tètè lajú kó tètè mọ̀ pé wèrè ló ń ṣe ìsìláàmù, ọ̀rọ̀ wèrè.
Ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ dìgbòlugi leléyìí. Kò dẹ̀ rí lóòótọ́ lóòótọ́ wípé ọ̀rọ̀ eléyìí ò make sense. Wàá dẹ̀ tún máa wá excuse, reason tá a fi gbọ́dọ̀ rí sense nínú ẹ̀. Wàá máa wá excuse láti defend mùsùlùmí, wàá máa wá excuse láti defend Allah, wàá máa wá excuse láti defend ilẹ̀ Saudi. Kódà ọ̀pọ̀lọpọ̀ yín, ibi tẹ́ ẹ ya wèrè dé, ẹ ti hijack Islam mọ́ Saudi lọ́wọ́. Àmọ́ Saudi tó yẹ pé orí wọn pé wọ́n mọ nǹkan tó ń ṣe, òpó Ìsìláàmù, òpó ìkarùn-ún tó jẹ́ pé wàá jàlẹ̀ tí mọ́nísítà ilé ìṣẹ̀bi, wọ́n ṣe lọ́ranyàn fún gbogbo ìmàle láti wá Saudi, láti gbà wípé Saudi gangan nílé Allah wà. Àìjẹ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé Saudi ò gbé ọpọlọ wọn kalẹ̀ kí wọ́n structure ẹ̀sìn wọn dáadáa, kó structure ṣìgìdì tí wọ́n ń bọ dáadáa. Àwọn mùsùlùmí ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti hijack Islam mọ́ Saudi lọ́wọ́. Kódà wọ́n ti claim pé àwọn làwọn kọ Kùránì, wọ́n ti claim pé àwọn làwọn ní àdíìsì, kódà wọ́n ti claim pé àwọn làwọn ní Islam. Torí pé wàá máa sọ fún èèyàn tó lọ́pọlọ lórí, bóyá kò dẹ̀ lọ́pọlọ ni tí wọ́n rò pé ọpọlọ ẹ pé ọpọlọ wọn ti bàjẹ́, wàá máa sọ fún wọn pé Saudi tó ń defend Allah, tó ń defend Muhammadu, tó ń defend yìí, pé ẹ̀sìn Lárúbáwá ni wọ́n ń defend, Saudi ló lẹ́sìn, àwọn Mọ́kà ló ní. A máa ní rárá, wípé Islam kan Lárúbáwá, ẹ̀sìn ló kan àwọn. Ẹ̀yin náà gbọ́. So tí àwọn Saudi ò bá gbọ́n kọ́ sì ti create òkúta ajá lásán nìyẹn síbẹ̀ yẹn pé kẹ́ máa wá là ẹ̀yin kan, ẹ̀ ti create ẹ̀sìn Islam yẹn lọ́dọ̀ yín, ẹ̀ ti já wọn dànù. Kódà àwọn gan Islam lè máa wú, ó lè ti parẹ́ lọ́dọ̀ wọn. Ẹ̀yin ilẹ̀ káàárọ̀ òjìrì, ẹ̀yin lẹ́ máa fi Islam yẹn jẹun, nítorí pé ẹ̀yin àáfàá ilẹ̀ káàárọ̀ òjìrì lẹ́ ń bá Saudi jà pé àwọn kọ̀ọ̀kan wà ní Kùránì kan yọ kúrò. Ẹ̀yin lẹ́ ń bá Saudi jà pé àwọn kọ̀ọ̀kan wà ní àdìsí, ẹ̀yin ò fẹ́ kọ́ yọ kúrò, táwọn dẹ̀ ń sọ pé bó ṣe wá nìyẹn, àwọn ò lè yọ. Ẹ wá ń bá wọn fa wàhálà wípé àwọn àdìsí sọ yìí kò ti dọ̀ yìí fún àwọn àdìsí tó ojúlówó yìí pé kò dáa, kò dá lójú tiẹ̀, nítorí ibi tó ti wá. Ẹ̀yin ò kí ń ronú báyẹn, ẹ̀ kì í ṣèṣe bẹ́ẹ̀, ìgbàgbọ́ yín ò rọ̀ mọ́ bẹ́ẹ̀. Àmọ́ àwọn tó ní nǹkan wọn, bọ́n ṣe ń ṣe nǹkan wọn nìyẹn, ìgbàgbọ́ wọn nìyẹn, ìrònú wọn nìyẹn. Èé ṣe tí àwa bá wọn jà? Èé ṣe tí àwa ọlọ́pọlọ bíbàjẹ́, ẹ̀yin máa lé tí ẹ máa sọ pé Saudi kọ́ ló lẹ́sìn, ẹ̀sìn Allah ni, ẹ̀yin lẹ mọ ẹ̀sìn ṣe ju àwọn Saudi lọ, ẹ̀yin lẹ́sìn ju àwọn Saudi lọ? Ṣé olórí burúkú ni ẹ ni? Ṣé o fẹ́ mọ ìyá ọ̀ṣọ́jú ọ̀ṣọ́ lọ ni? Ṣé o mọ̀ pé Saudi ló lẹ́sìn ni? Àwọn náà ti mọ̀ pé ó bá tó stage kan, ẹ̀yin kan máa bá wọn fa wàhálà wípé ẹjọ́ lẹ̀sìn ni. Wọ́n yà gbọ́n, wọ́n yà gbájá àṣà sọ́ọ̀rì síbẹ̀. Ẹ̀yin máa sọ pé ẹ lọ ń ṣe àjì lọ́dọọdún, ẹ lọ ń lẹ̀ kó ṣètọ́ ní ìlú tó wà. Wọ́n dẹ̀ sọ pé ṣètọ́ wà everywhere o. Ó wà ní Ìkirè, o ò lè lẹ òkò ṣètọ́nù mọ́ ṣètọ́nù níkirè. Ó wà ní Oǹdó, o ò lè kó òkúta jọ kó lọ máa lẹ òkò mọ́ ṣètọ́nù lóńdó lọ́hùn. Ó wà lẹ́kìtì, òrókò lẹ̀ mọ́ ṣètọ́nù lẹ́kìtì. Ó wà lẹ́kọ̀ọ́ tíá, ó rí òkò lẹ̀ mọ́ ṣètọ́nù. Ẹ̀gbá tiwa ń kọ́ ọmọ Lísàbí àgbòǹgbò àkàlà, a lè lọ ṣa òkúta jọ báyìí ní Olúmọ ká bẹ̀rẹ̀ sí ilẹ̀ òkò mọ́ Olúmọ, ká máa sọ pé ṣètọ́nù là ń lẹ̀kọ̀ mọ́. Èyí ṣe tó yẹ pé Saudi yẹn ni àti lọ́nlẹ̀ kò ṣètọ́nù yẹn túmọ̀ sí pé Saudi ni ṣètọ́nù wà. So ẹ̀yin àáfàá tẹ máa ń sọ pé ṣètọ́nù ẹ èṣù ni, èṣù kì í ṣe ṣètọ́nù o. Saudi ni ṣètọ́nù wà. Èṣù èèyàn ni ó wá sáyé láyé ìgbà àwọn ògún yẹn, èṣù kọ́ ni ṣètọ́nù. Àwọn náà dẹ̀ ti understand ìyàtọ̀ yẹn sìn. So ṣètọ́nù operate ńlẹ̀ wa. Gbogbo ibi tí ààlà bá ti operate ni ṣètọ́nù ti máa operate. Ibi tí ẹ bá ti ní ààlà, ṣètọ́nù ò lè operate ńbẹ̀, nítorí pé ó dàbí ìgbà tí wọ́n kọ movie role ni. Ẹ máa ní lead movie scene àbá lọ́yìn pé ẹ máa ní lead role, ẹ máa ní oríṣiríṣi role oníkálukú. Tí ìkan bá ti yọ kúrò nínú role yẹn báyìí, ó lè ba gbogbo movie scene jẹ́. Ìyẹn ló fà á pé Saudi lẹ ti máa bá àlá, Saudi lẹ ti máa bá ṣe ìtọ́ni ajá àtẹ̀lé aṣọwádìí, Saudi lẹ ti máa bá. Torí ẹ̀ ló jẹ́ pé ṣàhádà tẹ́ ń ṣe òun pé ashhadu an la ilaha illallah wa ashhadu Muhammadan rasulullah, Muhammadu ọmọ Saudi ni. Wọ́n ti create structure yìí pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ẹja kékeré ní ìmáwọn lọ́wọ́, ọ̀dọ̀ àwọn náà ni ó máa padà sí. Torí mo mọ̀ pé ìwọ olórí burúkú kan tọ́pọ̀lọ́ tiẹ̀ ti bàjẹ́, gbogbo àdìsí ta kàyé nsìn, wàá máa lọ́kàn ara ẹ̀, wàá mọ̀ pé òótọ́ ni o, bọ̀ wàá máa fẹnu condemn ẹ̀jọ́ talent tó ń tọ̀ gangan. Ṣé ibi tí ilé ayé dẹ̀ lajú dé ń sìn, ṣé ẹ rò pé ayé ìgbà kan tẹkọ̀ máa sọ̀rọ̀, tẹkọ̀ máa wá síta, tẹkọ̀ máa cook story kan, tẹkọ̀ máa rò pé kílẹ̀ lè sọ láàrin àwùjọ yìí ná, tẹkọ̀ máa destroy wọn, tẹkọ̀ máa lanu gbà bí ẹni bó fálọ, tẹkọ̀ máa sọ̀rọ̀ anyhow? Gone are the days. Ẹ lè ṣe yẹn mọ́ ń sìn tó wá fẹ́ sọ̀rọ̀ lóde pẹ̀lú reference ni. Àsìkò kan ń bọ̀ tó ẹgbẹ́ ẹ̀yin àáfàá olórí burúkú wọ̀nyí, ẹ̀ nílé wé láwàní láàrin ìlú mọ́, láwàní ilẹ̀ máa so yí kọ́.
Láwàní yín la máa fún yín lọ́rùn pa, tójú ẹ máa yọ bí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀mẹ́rẹ̀ báyìí. Láwàní la máa fún yín lọ́rùn, nítorí pé kíni nínú ìmúra ilẹ̀ káàárọ̀ òjíire, ká máa wé láwàní ràbàǹdẹ̀ bí ẹni tí ó jábọ́ lẹ́yìn ọkọ̀, kò ń ṣàṣà wa. Kódà àwọn Lárúbáwá gan wọ́n ṣe èèmọ̀ wípé èwo tún ní ilé táwọn eléyìí ń wé sórí gbogbo nǹkan dúdú ṣá. Gbogbo ọmọ wa ló máa ń wá bàbá, ohun gbogbo ló ń jẹ ará oko wa lójú. Tọmọ wọn bá sọnù, wọn máa wá gbogbo nǹkan tó bá ti dán wa báyìí. Àgbàsódì ni, àbàjẹ́ ni. Kí ló dé? Ìsìláàmù ń ṣe tiwa, àwọn Lárúbáwá lọ́ọ̀ ní. Mi ì sọ pé kó má ṣe ẹ̀sìn ìmàle tó ń ṣe, àmọ́ kò mọ̀ pé ẹ̀sìn Lárúbáwá ló ń ṣe. Mi ò sọ pé kó má ní gbàgbọ́ nínú Allah àti Muhammadu, àmọ́ kò mọ̀ pé Lárúbáwá ló ní Allah. Bó ṣe jẹ́ pé àwọn ló ní Muhammadu, bó ṣe jẹ́ pé àwọn ló ní Kùránì, bó ṣe jẹ́ pé àwọn ló ní Hajar àtàlásíwádìí, bó ṣe jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú Islam, bó ṣe jẹ́ pé àwọn ló ní jàlábíà, bó ṣe jẹ́ pé àwọn ló ní láwàní, bó ṣe jẹ́ pé àwọn ló ní nìkọ́ọ̀bù, àwọn ló ní àbáyà, àwọn ló ní ẹ̀sìn. Yéé ṣe bí olórí burúkú mọ́, yé deny the obvious. Òun fojú ara ẹ kò ń gba òfin rí process ẹ. Má jẹ́ kọ́kọ́ lẹ́ bàjẹ́. Quran verse tó fi ń dira yẹn, lọ túra ẹ ń bẹ̀. Àdìsí burúkú tó ti kà sí ẹ létí tó fi dì ẹ yẹn, lọ túra ẹ ń bẹ̀. Kò ń ṣe gbogbo nǹkan tá a bá sọ fún ẹ ló máa gbọ́. Ìwọ náà lọ ṣe research fún ara tiẹ̀. Ìwọ náà lọ ka àwọn àyọkà nínú Kùránì, lọ ka àyọkà nínú àdìsí, kó lè mọ̀ wípé kí ni ó dájú gbangba gbangba wípé wèrè ló ń ṣe ìsìláàmù, dìgbòlugi ló ń ṣe ìsìláàmù, aṣèrè ló ń ṣe ìsìláàmù, ọ̀sìnwó ènìyàn ló ń ṣe ìsìláàmù, aláàrùn ọpọlọ ló ń ṣe ìsìláàmù. Ìwọ̀nba tá a kà lénìí, Ọlọ́run ní ṣe lákàmọ́ fún wa. Àwa la máa kà, ẹ̀yin lè máa gbọ́ o. Subhana rabbika.